Dubai àbí kó dàbí Amẹ́ríkà. Ǹjẹ́ ti gbọ́ pé Binance director tó mú sí Abuja ó ti sá lọ? Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o. Aláì, ẹnì kan ló mọ̀ ní òun lọ̀rọ̀ Nàìjíríà. Ẹnì kan ló mọ̀ òun ní ọ̀rọ̀ Nàìjíríà. Kò tẹ̀jọ́ wa lójú ní anyway. So ẹni tó bá ṣì ń jọ lójú, good luck to them. But fún àwa kan, àwa ti mọ̀ pé Nigeria is not a country tí èèyàn máa gbọ́kànlé. Mo kí ẹ lọ́lá Súnkànmí. Èmi tí ń bá tèmi lọ nìyẹn. Kọ́lọ́run kó ṣàánú mi. Jíjẹ àti mímu ìlú òyìnbó làwa wà. Àwa kì í ṣe fraud, a dẹ̀ ń ṣe criminal. Ẹ ṣáà máa enjoy àwọn view yẹn. Ṣẹ̀rí àwọn ilé tó ń kọ́ yìí, àwọn ilé ìgbàlódé, kò ń ṣe ilé zoo. Mo kí Mr. Fashina Kayode, wọ́n ní good morning, me sef go reach this country lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọ UK, Ọlọ́run ṣe nírọ̀rùn fún yín. Ẹ máa bọ̀ kí gbogbo àjọ máa gbé níbí báyìí, gbogbo alájọ ní UK. Binance ti sá lọ o. Director Binance ó ti sá lọ láti 3 days ago, a ṣẹ̀ ń gbọ́ lẹ́nìí. Can you imagine? Binance director ti sá kúrò Nàìjíríà. Ó ti fún wọn ní bribe, ó ti sá kúrò Nàìjíríà báyìí o. Ẹ irú country wo leléyìí? Innocent Nigerians are all over in the prison, yet ẹni tí wọ́n ṣì interrogate, I thought he was in a DSS custody, only for me to know that he's not. Good morning, Mr. Oludeji Ali. Tẹ́ bá comment la máa rí comment yín, tẹ́ bá comment kò sí bá ṣe fẹ́ kí yín. We have about 40 minutes or thereabout fún program tá à ń bá lọ yìí. Mr. Amos Túnbí, mo kí yín. Akópalẹ̀mọ́ Easter. Post office lára tí ilẹ̀ Yorùbá máa gbówó lé tó pọ̀ jù nìyẹn, ìyẹn Yorùbá government. Ó lé tí post office ń pa nílùú yìí ní ọdọọdún. Kò sí ẹnìkan tó máa ní òun ní gba lẹ́tà nílùú yìí. At some point wàá gba lẹ́tà ṣáà ni. Mo máa ń kí gbogbo wa pé Mr. Bioye Ọ̀dẹ́yẹmí, ẹ káàárọ̀ sà. Ẹ bá wa pè àwọn èèyàn wọlé kọ́kọ́ wa wo view ni. A ní nǹkan tá a fẹ́ sọ ju pé kẹ́ ṣáà máa wo view, kẹ́yìn náà máa wo bí London ṣe rí láàárọ̀ yìí. Kò ń ṣe àdúrà lọ fi ṣe ìlú yìí, iṣẹ́ làwọn èèyàn ń ṣe. Olúkálukú ló ní responsibility. Responsibility driver tó ń wa mọ́tò yìí ó yàtọ̀ sí responsibility tèmi tí mo wà nínú ẹ̀. But unfortunately for 63 years, Yorùbá ní mí, mo kí ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí àwọn other platforms wa, àní lè rí message yín torí pé screen kan péré ni mò ń ní láti fi monitor Facebook. Ẹkúndayọ̀ Yomex, mo kí yín. Wọ́n ní ẹ káàárọ̀, èmi náà kí yín láti London. Aago 10 ó kọjá 15 minutes ní London. Ibi tá a fẹ́ wọlé sí ni wọ́n ń pè ní Old Street, ọ̀nà àdúgbò bíi tí mo ti máa wá ń sign nígbà tí mo ṣe ń ṣe ọ̀rọ̀ immigration mi. Ẹ má yẹ kí nǹkan fool yín. Tó bá wọ London, tó bá náà padà, àbí tó bá wọ UK, tó bá náà lọ Nàìjíríà mọ́, o ní right láti jókòó síbi ìlú yìí ní gbogbo wa jọ máa gbé nígbà tí wọ́n ti jẹ́ kí Nàìjíríà kó settle. Nàìjíríà ti wá di playground. Bẹ́ẹ̀ ni Mr Amos, bílẹ̀ Yorùbá ṣe máa rí. Ee bàbá mi Mo Olùdarí JP, mo kí Abíòye Ọdẹ́yẹmí, wọ́n ní good morning from London. Ẹ ṣé gan ni, London lè náà wà. I'm going towards Old Street bye. Níbẹ̀ ni mo ti lọ ń sign some 10, 15 years ago nígbà tí mo sì ń ṣe ọ̀rọ̀ immigration mi. Center kan wà níbí ìbàyẹnjọ́ náà lọ́hùn tá a ti máa wá ń sign. Mo máa ń sọ pé orí ètò Koiki Media therapy ni. Sister mi kan pè mí, wọ́n ní Koiki, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo gbọ́ program tó ṣe ní àná. Èmi náà ti wọ, mo ti wọ ibi tí wọ́n ti gbé mi sí one chance ní Nàìjíríà látara pé à ń ralẹ̀, à ń ralé. Ee ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tó bá níwèé tó ń ṣe business sí Nàìjíríà, ọmọ bí a kò slow down díẹ̀ o. Mo fẹ́ kẹ́ wo àwọn view yìí, ṣe rí bó ṣe rí, ṣe rí àwọn létí rí àwọn kan tá à ń sọ pé a fẹ́ nílẹ̀ Yorùbá lélẹ́yìí o. Ṣe rí bó ṣe ga tó? Ìrú àwọn kan tá à náà fẹ́ nílẹ̀ Yorùbá, but àwọn ọmọ Yorùbá ní àfẹ́ nǹkan bẹ́ẹ̀.
Mo kí Mr. Fab, wọn náà wọn kí mi láti Deutschland. Good morning and good morning. Ẹ má bínú, it's a lot of movement on the bus. Mo ń try láti adjust the camera yẹn kó lè pick dáadáa. Hey, ẹ wọ àwọn ilé tẹ̀ ń rí yìí, àwọn beautiful beautiful mansion nìyí. Ẹ má bínú, ṣé ń rí wọn? Àwọn beautiful beautiful mansion. Irú àwọn kan tá à ń náà fẹ́ lélẹ̀ nílẹ̀ Yorùbá, but unfortunately àwọn ọmọ Yorùbá ní Koiki shut up, àfẹ́rù nǹkan báyìí. Bàbá mi Kọ́lá Wọlé, mo kí yín. Ṣé iná rí àwọn building yẹn? Ẹ̀rí bó ṣe ga tó bí a bí over, only God knows. Ṣe rí bó ṣe ga tó? Ṣe rí bó ṣe ga tó? Ṣe ń rí? Ṣe rí bó ṣe ga tó? Ṣe rí bó ṣe ga? Ṣe rí bó ṣe ga? Irú àwọn kan tá à ń sọ pé à ń fẹ́ nìyẹn. Ìyá mi Comfort, mo kí yín. Ẹ̀yin tẹ́ wà lórí bíbá iná, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ wà ní bíbá iná, ṣé ń rí? Èmi ojú mi kan fẹ́ ṣó o. Ṣe rí àwọn building yẹn bó ṣe rí? Ṣe rí bó ṣe ga tó? Tí wọ́n bá ń sọ pé ò fẹ́ kí a kúrò nínú Nàìjíríà, ṣé wọ́n náà rí bó ṣe ga tó? Àwọn tó ń pè ní engineering work. Ìwọ tó Pastor Mo, mo kí yín. Orí ètò Koiki ni máa ṣí ọkàn yín kúrò lára Nàìjíríà. Ṣé wọn náà rí orí àwọn ilé yẹn, orí ibi tó ga sí? Thank you so much and welcome. Mr. Fab says, not like so much corrupt in Nigeria. Corruption is in Europe as well, but at least, it's still far better. Good morning and welcome. And let us continue to say to many people that we are not against Bola Tinubu, but we are not happy that we are still in Nigeria. Nigeria is not working. Omo Amos ní ọmọ sí road o. There's always a traffic. Àdúgbò yìí mo mọ̀ dáadáa tí bá dijú mi. I've lived there for 24 years and I've never left for 15 years. For 15 years, the UK did not allow me to travel because of immigration. Very close to this area, round about Itele, there's a place there, somewhere around there, ibẹ̀ ni màá ti lọ sign níjọ́ náà lọ́hùn. This is the dreamable Yoruba nation country that we are asking for, where you can travel, you can do business, you will not be scared of anybody. Too cool. So this is what we want in Yoruba land. Mo fẹ́ kẹ́ máa wo àwọn buildings yẹn ni o. Can you see that? So paint stables. This is why we are asking for a country that has rule of law, a country that is working. I'm heading towards Liverpool Street, where a lot of businesses happen and a lot of transactions happen. We want to see a Biafra country like this, and I want to see Arewa like this as well. I want to see Middle Belt as well. I want everybody to challenge each other for so many different projects that can transform our land. Mokiyami Adeosun Adelani Kamel Carl Ama Moki Sharp. I pray many of you will get a visa to come to this country. Please do diligent work. Many people are being defrauded on the COS. Please, when you're doing any visa to UK, please make sure you go through the right people so that you are not defrauded. Àǹtí mi kan pè mí lánàá, wọ́n ní Koiki, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà, wọ́n send voice mi, wọ́n náà wọ́n gbọ́ program tí mo ṣe. Tó o bá ní ìwé tó ń gbé l'abroad, mo bẹ̀ ẹ́, slow down on the project you are doing in Nigeria. You might end up going home and you find out that nothing has been done for you. Mr. Kolawole Abiodun ní Yoruba nation not going back. Ìyá mi ní kíni, Mr. Koiki, please, where is this in London? I'm actually left Old Street. So going further now, we'll be heading to London Bridge. But before London Bridge, you're going to come across Liverpool Street and then Bank, where the London Stock Exchange is. So I have some appointment this morning as I have my own personal business. I want us to look at this view. Can you see those view? Let's see if we can zoom it. Can you see it? These are the kind of Yoruba nation country that we want. But many Yoruba people say, shut up, keep us in Nigeria. So I just left Old Street. Mo máa ń bá company kan ṣiṣẹ́ bíbá nígbà tí mo ṣe ń ṣe butler. As a butler is different from waiter. Butler get paid more because it's a professional job. Ẹ lè Google it. They are called Linklaters. They begged me when I told them I was going back to do a little bit of study, even though I didn't complete that university because I was told to pay international fee. Many of you that are coming to study, I pray you can survive it because I live here, I couldn't survive it. I pulled out of university because I was asked to pay international fee. The company is called Linklaters. I worked there for only 3 months. Beautiful job. What is Linklater? They are the second biggest law firm in the world. No, sorry, I take that back. In Europe. And they some business with different countries. So, well, they normally have a meal, they have dinner, and they have lunch. And this is where we come in as a butler. Yoruba people, I'm begging you, please wake up. We have a lot of work to do to transform Yoruba land. We have so much to do. Mo ń bẹ̀ yín ni, mo ń fi tElédùmarè bẹ̀ yín. Don't allow the politicians to continue to tell you that Nigeria will be successful, is going to work. We want a Yoruba economy that works for everybody, where you can go to the bank like Barclays in Yoruba land, like whatever bank that we have then, and we can borrow money to do business. Èèyàn kan send message sí mi, wọ́n ní, "Mr. Koiki, mo fẹ́ ṣe farming, ṣe ẹ support?" Mo ní èmi ò lówó tí mo fẹ́ fi support, but ṣé kò ń ṣe ìta máa bẹ̀rẹ̀ tí Fúlàní máa jókòó tẹ máa wá ṣe fídíò fún mi? I don't want that. I can tell people to support us for farming, but the least I can do is when you tell me that Fúlàní ti wọnú oko tó jẹ́ tẹ̀dẹ̀ tí wọ́n ń share fídíò pẹ̀lú mi, not knowing what to do. Ayomi Kundami, you say the challenge now is Nigeria is who can steal the most money. Mo kí Mr. Ojo Ayọ̀délé Alabi Giwa say, Shay, see community. Yes, I want us to look at project. There's a lot of projects that have changed this area in the last 20. Ẹ̀rọ àwọn boys tó ń ṣiṣẹ́ níbẹ̀ yẹn. This is nothing. Asake TV show. Ẹ káàbọ̀ sórí ètò. Paris TV, Tokyo 778. I like to share my journey with some of you. This is the London Underground. There's a bus. I love bus because I can. Ẹ wo project on shade, and you can see that everything is still working. The road is a little bit closed, but the project is still ongoing. Yoruba people, please wake up. Mo bẹ̀ wá, mo fi tẹlẹ́dùmarè bẹ̀ wá, mo fi ti Jésù bẹ̀ wá. Let us support Yoruba nation so that we can develop very, very fast. We can bring people to come and work for us from Europe, from Asia, from wherever, just like Abu Dhabi says they want to bring hedge fund to come to Abu Dhabi. Abu Dhabi wants about 1.5 trillion US dollars. We have the human talent. Kò ń sọ̀rọ̀ epo là ń sọ nísìnyí. The human capacity. Ṣé rí gbogbo àwọn tẹ́ ń rí project tẹ́ ń rí? All this started not too long ago. It says there's 70,000 wellness focus workspace. Can you see it? It's a workspace. Mo bẹ̀ wá, mo ń rọ̀ wá, mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́ nǹkan tí bàbá Akíntóyè ń sọ, ẹ má gbọ́ nǹkan tí Tinubu ń sọ. This place is going to be used for 70,000 people to come and work. It's 70,000 square feet. Can you see it? It's coming up on the 4th of April, and hopefully I'm going to come here when they're going to open it, if I have the time. So, I mean, don't think that we sit here, we're happy that things are bad in Nigeria. It's because Nigeria was designed by British colony or whatever, British Empire, not to make it to work. Mo kí ìyá wa Àṣàkẹ́ TV, mo kí Yorùbá World Media lábẹ́ bàbá ìyá wa Dr. Zabi, mo kí YSDM, mo kí Easy. Unique Jack say, what is the way forward? Well, forget about the petition. The petition was a fraud by Dupe Onitiri. The way forward is we need 5 million Yoruba people to come out together, mostly in Yoruba land, and demand that Nigeria needs to stop. If otherwise, we need 60,000 men with AK-47. We declare Yoruba nation. If they attack us, we attack back. Nothing more than that. If you want diplomacy, then it's going to go a long way. It takes us about 30 years before we get a Yoruba country. Is that what you want? I don't think that is what I want. I don't want to be in a country where we will still be there after Tinubu has left office. Ẹ rí i pé wọ́n ní títì, they don't have the roads, but they keep developing every now and then. So when people say, what is the way forward? You see, everybody's doing businesses. You see, this is alcohol, beer. This country drinks a lot of beers. They drink a lot of alcohol. The Northerners doesn't want alcohol, but they want to take alcohol money from the revenue of the VAT. Tony Ages, ẹ má bínú ẹ̀gbọ́n mi, mo miss call yín. So I'm going to be winding down this program because I have to come off now. I have other business engagement to do myself. As I'm sure you all know, I have my own private life as well. But one thing I can always say is that this is where the engine room is. You can see Bank of China there. This is where we borrowed money from China and we are hopefully not going to pay back.
I am currently at Moorgate EC2. Lagos for sure say, good morning, Mr. Koiki. From Liverpool Street train station. Diplomacy is still eternal and fire go burn and last. You're right. So you can see the Bank of China. We don't have a even FIRST Bank in this country. None of your banks are here. I've tried them. They're not here. In the future, we will have a Yoruba banking system that will be working here. As I'm going to be ending this program, let me just bring my face in quickly. And I say thank you so much again for those of you that have joined me this morning. As we say all the time, let us forget about NIGERIA. It has expired. NIGERIA is not going to work, and it is not likely to work. My name again is OLAYOMI KOIKI. I am one of your self-determination media that brings up to date of what is happening around the world. So I'll be back again. I got to go now. Bye for now. One love. Bye for now.